Láàárọ̀ yìí, Jésù jẹ́ á rí ọ. Láàárọ̀ yìí, Jésù sọ́ra ẹ di mímọ́. Jésù yínra rẹ lógo. A ó sì gbé ọ ga. A ó sì yàn ọ́ láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ọmọ Ọlọ́run, bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Bẹ̀rẹ̀ sí dúpẹ́ fún oore ọ̀fẹ́ ńlá. Kẹ̀sì dúpẹ́ fún agbára rẹ̀ lórí ayé wa. Gbẹ́ni ọmọ Ísírẹ́lì, ó ṣé. Ó tó pọ̀ nípa àtàgbára, ó ṣé. Ó tó ní gbogbo agbára lọ́wọ́, ó ṣé. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tí Ọlọ́run ṣe lọ́wọ́lọ́wọ́ lórí ilé wa, lórí ọ̀nà wa gbogbo. Bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ sí dúpẹ́ fún àkókò yìí. Ọba tí òjòjú tì wá, let's thank the Lord, let's appreciate him. Let's give that praise to the King, that honor to Jehovah God for what he has done for us. Ẹ ká dúpẹ́ oore Ọlọ́run lórí ayé wa láàárọ̀ yìí. I want us to begin to thank the Lord this morning for the blessing of God, for the grace that God has given to us. Fún oore ọ̀fẹ́ ńlá èyí tá a rí gbà níwájú Ọlọ́run. I want us to begin to appreciate him, King of Kings, Lord of Lords, ọba tó pọ̀ nípa àtagbára. Ìwọ la dá gbogbo ọpẹ́ padà fún, gbogbo ìyìn padà fún láàárọ̀ yìí. Olúwa mà ṣeun, Olúwa ṣeun, Olúwa ṣeun, Olúwa ṣeun, Olúwa ṣeun. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Jésù ṣe, pé Jésù máa ṣe, pé Jésù máa ṣe, pé Jésù máa ṣe. Ọlọ́run Ísírẹ́lì ó ṣe, Ọlọ́run Ísírẹ́lì ó ṣe, Ọlọ́run Ísírẹ́lì ó ṣe, Ọlọ́run Ísírẹ́lì ó ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún tí Ọlọ́run ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún àrà tó fàyè wa dá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún ìṣẹ́gun ní gbogbo ọ̀nà. Bẹ́ẹ̀ kó dúpẹ́ fún tí Ọlọ́run ṣe. I want us to begin to exalt the Lord and magnify Jehovah God. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwa ṣeun fún ìṣẹ́gun tó fún wa. Olúwa ṣeun fún ìdáǹdè rẹ lórí ayé wa. Olúwa ṣeun fún ọ̀rọ̀ rẹ ní gbogbo ọ̀nà lórí ayé wa sẹ́. Ọmọ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Jésù. Olùgbàlà ó ṣe. Olùgbàlà ó ṣe. Olùgbàlà ó ṣe. Olùgbàlà yìn ọ́. Olùgbàlà dúpẹ́. Can we lift our voice and give that honor to the King? Ẹ ká gbóhùn wa sókè ká yìn bàbá. Ọlọ́run mi ò mọ̀ ṣeun. Lẹ́dàá mi mú ọpẹ́ yìí wá. I lift my voice before you. Mo fi ọpẹ́ fún ìwọ Ọlọ́run fún ìṣẹ́gun tó fún mi ní gbogbo ọ̀nà. Somebody appreciate him. Mo fi ọpẹ́ fún ìwọ Ọlọ́run fún àánú tó fún mi ní gbogbo ọ̀nà. Mo fi ọpẹ́ fún ìwọ Ọlọ́run fún ètò tó ní fún mi ní gbogbo ọ̀nà. Yẹ ká gbóhùn wa sókè ká yìn ín. Ọlọ́run ó máa ṣe o. Ọlọ́run ó máa ṣe o. Ọlọ́run, mo dúpẹ́ o. Ọlọ́run mi, mo yìn ọ́. Ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Olódùmarè. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Jésù tó pọ̀ nípa àtagbára. Jésù tó ní gbogbo agbára lọ́wọ́. Ọba tí ò dójú ti ìrìn àjò ayé rẹ̀. Can we lift our voice and give that praise to him, to the owners of heaven and earth? Ẹ ká dúpẹ́ lọ́wọ́ ẹni tó dá ayé àtọ̀run. Olùgbàlà ló máa ṣe. Ọlọ́run ó ṣe o. Ọlọ́run mi ò ṣe o. Ọlọ́run, mo yìn ọ́. Mo fi ọpẹ́ fún ọ. Mo fi ìyìn fún ọ. A dúpẹ́ lọ́wọ́ rẹ fún ohun tó ń ṣe. A dúpẹ́ lọ́wọ́ rẹ tó ohun tó ń ṣe. A dúpẹ́ fún ohun tí wàá ṣe nínú ayé wa. A dúpẹ́ fún ohun tí ìwọ Ọlọ́run àrà tó fa ayé wa dá. Olùgbàlà ló máa ṣe. Ẹni mọ̀ Ísírẹ́lì ò ṣe o. Ẹni mọ̀ Ísírẹ́lì á yìn ọ́. Ìwọ tó ní gbogbo ògo. Jésù ṣe o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Can we lift our voice and bless the Lord? Ẹ ká fi ọpẹ́ fún Olódùmarè yìí. Olùgbàlà ńlá ò ṣe o. Ọlọ́run mi ò mà ṣe. Ọlọ́run mi ò mà ṣe. Ọlọ́run mi ò mà ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Olódùmarè. Dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dàá. Olùgbàlà ó ṣe.
Ìwọ la yìn lógo. Dúpẹ́ lọ́wọ́ Jésù ṣe. Olùgbàlà ó ṣe. Dúpẹ́, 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 dúpẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọlọ́run ó ṣe. Ọlọ́run ó máa ṣe. Ọlọ́run á fi ọpẹ́ fún. Ìwọ la gbéga. Olórí ayé ó ṣe. Olórí ayé ó ṣe. Ẹni mọ̀ Ísírẹ́lì ó ṣe. Fún àánú tó pọ̀ bí iyanrìn nínú ayé wa. Lift your voice, bless him. Ẹ ká gbóhùn wa sókè sí Ọlọ́run. Ọlọ́run ṣe. Ọlọ́run á yìn ọ́. Ọlọ́run ó ṣe. Ọlọ́run á yìn ọ́. Ọlọ́run ó ṣe. Ọlọ́run á yìn ọ́. Ọlọ́run ó ṣe. Ọlọ́run á yìn ọ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ẹ ká fi ògo fún Olódùmarè. Ògo fún Ọlọ́run. Fún iṣẹ́ agbára ẹ̀ lórí ayé wa. Lift your voice, bless him. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ fún ìrìn àjò náà. Thank him for a new day. Ẹ ká dúpẹ́ for a new day in your life. For a new thing that has begun in our life. Fún ohun tuntun tó ti bẹ̀rẹ̀ ní ọ̀nà wa gbogbo. Ọwọ́ Ọlọ́run, jẹ́ ká gbé Jésù yìí ga. Olùgbàlà ó ṣe fún ayé mi. Olùgbàlà ó ṣe fún ayé ọmọ mi. Olùgbàlà ó ṣe lórí ìrìn àjò mi. Lift your voice, bless him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Ọlọ́run, mo dúpẹ́ fún ìrìn àjò ayé mi nínú ọdún yìí, èyí tí ìwọ Ọlọ́run yóò ṣe dáradára. Thank him for the journey of your life. Ẹ ká dúpẹ́ fún ìrìn àjò ayé wa yìí, èyí tí Ọlọ́run yóò sọ di ire mọ́ wa lọ́wọ́. Ẹ ká dúpẹ́ fún ìrìn àjò Ọlọ́run nínú ayé wa lórí ọmọ gbogbo, lórí iṣẹ́, lórí ẹbí. Let's exalt him, let's magnify, let's appreciate him. Olùgbàlà ó ṣeun fún ìrìn àjò ayé mi. Olùgbàlà ó ṣeun fún ìrìn àjò ayé ọmọ mi. Olùgbàlà ó ṣeun fún ìrìn àjò ilé mi. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olùgbàlà ó ṣeun. Lord, I thank you. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa tagbára wa. Ní ká tó dúpẹ́. Níbi tá a bá ìrìn àjò náà dé, ọba tó jẹ́ ó yọrí sí rere fún ayé rẹ̀ nínú ọdún yìí. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run, mo dúpẹ́ pé ìrìn àjò ayé mi ó jẹ́ ó yọrí sí rere. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Ọlọ́run, mo gbé ọ ga pé ìrìn àjò ayé mi yìí ó sọ di ayọ̀ mọ́ mi lọ́wọ́. Ìrìn àjò ayé mi yìí ó fún mi ní ìbùkún. Ẹ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Olùgbàlà ó ṣe. Lord, I thank you for the journey of my life. Pé wàá sọ di ire mọ́ mi lọ́wọ́ o. Ó yẹ ọmọ Ọlọ́run, ẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀ pé Jésù ṣe. Pé ìrìn àjò ayé mi yìí ó sọ di ire mọ́ mi lọ́wọ́. Ọmọ Ọlọ́run, lanu kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olùgbàlà ó ṣe. Pé wàá sọ ìrìn àjò ayé mi ó sọ di ire mọ́ mi lọ́wọ́. Olúwa, dúpẹ́ pé wàá sọ ìrìn àjò ayé mi, pé wàá sọ di ire mọ́ mi lọ́wọ́. Olúwa, dúpẹ́ pé wàá sọ ìrìn àjò ayé mi, ìrìn àjò ayé àwọn ọmọ mi, ó sọ di ire mọ́ mi lọ́wọ́. Ó yá, ó yá, ó yá, níbo lẹ wà? Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí pé Ọlọ́run ìgbàlà ńlá, pé ó mú ìrìn àjò ayé mi, ó sọ di ire mọ́ mi lọ́wọ́. Olùgbàlà ó ṣe. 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 Ọlọ́run Ísírẹ́lì ó ṣe. Pé wàá mú ìrìn àjò ayé mi, pé wàá sọ di ire mọ́ mi lọ́wọ́. Ẹni mọ́ Ísírẹ́lì ó máa ṣe. Ẹni mọ́ Ísírẹ́lì ó ṣe. Olùgbàlà ó ṣe. Makandaleba santoribo. Makandalaba sintaleba. Matinkurubo shontoribo santiribo. Makanderibo sandiribo. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Pé ẹni mọ́ Ísírẹ́lì yóò sọ ìrìn àjò ayé wa, yóò sọ di ayọ̀ nínú ọdún yìí. Ó yẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ ká fi ọpẹ́ fún Olódùmarè yìí. Pé Ọlọ́run yóò sọ̀rọ̀ ẹkún rẹ dẹ̀rín. Jésù ṣe. Ọlọ́run dúpẹ́ ó sọ ẹkún mi dẹ̀rín. Thank you, Lord Jesus. In this year, thank him that Lord will visit you. Ẹ ká dúpẹ́ pé Ọlọ́run yóò bẹ̀ ìrìn àjò ayé rẹ wò. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Ọlọ́run gbà ló máa ṣe. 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 Ọlọ́run gbà lá yìn ọ́. Ọlọ́run gbà lá gbé ọ ga. Ọlọ́run gbà lá gbé ọ ga. Á yìn ọ́. We thank you. We honor you for it. God bless your name. Bẹ́ẹ̀ kò dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Bá ṣe wá tọ́ Ọlọ́run wá, ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run. Ẹ̀ṣẹ̀ má jò dènà mi o. Ẹ̀ṣẹ̀ má jò jírí ayé mi gbé. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀.
Ẹ̀ṣẹ̀ má jò dènà mi. Ẹ̀ṣẹ̀ má jò jí ire rẹ gbénú ayé mi. Ọlọ́run, ṣàánú fún mi, fojú àánú wò mí. As I lift my voice before you, God, let your mercy speak over my life. Kí àánú ńlá ìwọ Ọlọ́run kó fọhùn fún ayé mi. Ẹ jẹ́ á gbàdúrà bẹ́ẹ̀. Ọlọ́run, mo ṣe gbóhùn mi sókè síwájú ìwọ Ọlọ́run. Jẹ́ kí ayé mi kó rà àánú gbà. Àánú ńlá rẹ kó bá ayé mi pàdé. Somebody pray that prayer. Pé kí àánú ńlá Ọlọ́run kó bá ayé wa pàdé. Kí àánú Ọlọ́run kó bá ọ̀nà wa pàdé. As we lift our voice before the Lord, láti gbóhùn wa sókè sí Ọlọ́run yìí, pé kí ọwọ́ àánú Ọlọ́run kó bá ọ̀nà wa pàdé. Yẹ ká gbàdúrà bẹ́ẹ̀. As I lift my voice before you, God, àánú ńlá Ọlọ́run bá ayé mi pàdé láàárọ̀ yìí. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa.
Olúwa o. Ìyìn Ọlọ́run àgbáyé o. Ẹgbẹ́ ga.
Olúwa o, Ọlọ́run àgbáyé o.
Ẹgbẹ́ ga. Oníyìn Olódùmarè. Ìyìn Ọlọ́run àgbáyé o. Ẹgbẹ́ óyá óyá o.
Olúwa o, mo ní Ọlọ́run àgbáyé o.
Ẹgbẹ́ ga. Olúwa o. Ìyìn Ọlọ́run àgbáyé o. Ẹgbẹ́ óyá óyá o.
Olúwa o, mo ní Ọlọ́run àgbáyé o, ẹgbẹ́ga. Yìn Olúwa o, ní Ọlọ́run àgbáyé o.
Ẹgbẹ́ óyá óyá o.
Yìn Olúwa o, ní Ọlọ́run àgbáyé o, ẹgbẹ́ga.
Bàbá mi o. Ìyìn Ọlọ́run àgbáyé o. Ẹgbẹ́ óyá óyá.
Yìn Olúwa o, mo ní Ọlọ́run àgbáyé o. Gbé Ọlọ́run ga lọ́wọ́lọ́wọ́ báyìí.
Oníyìn Olódùmarè. Ìyìn Ọlọ́run àgbáyé o. Ẹgbẹ́ bàbá mi
Yìn Olúwa o, ní Ọlọ́run àgbáyé o, ẹgbẹ́ga.
Bàbá mi. Olódùmarè. Bàbá mímọ́, ìyìn Ọlọ́run àgbáyé o. Ẹgbẹ́ bàbá mímọ́ ò bá.
Yìn Olúwa o, ní Ọlọ́run àgbáyé o, ẹgbẹ́ga.
Jésù, mo máa dúpẹ́ o, mo yọ̀. Jésù tó ṣoore fún mi o.
Mo yọ̀, Jésù, mo máa dúpẹ́ o, mo yọ̀.
Bàbá.
Jésù ló ṣoore fún mi o.
Mo yọ̀. Jésù, mo máa dúpẹ́ o, mo yọ̀.
Alágbára.
Jésù ló ṣoore fún mi o.
Mo yọ̀, Jésù, mo máa dúpẹ́ o, mo yọ̀. Jésù ló ṣoore fún mi o.
Mo dúpẹ́. Jésù, mo máa dúpẹ́ o, mo yọ̀. Lórí ẹbí o, Jésù ló ṣoore fún mi o.
Mo yọ̀, Jésù, mo máa dúpẹ́ o, mo yọ̀.
Kábíyèsí ńlá.
Jésù ló ṣoore fún mi o.
Mo dúpẹ́. Jésù, mo máa dúpẹ́ o. Lórí ayé wa. Jésù ló ṣoore fún mi o.
Mo yọ̀, Jésù, mo máa dúpẹ́ o, mo yọ̀.
Kábíyèsí ńlá.
Jésù ló ṣoore fún mi o.
Mo yọ̀ bàbá. Jésù, mo máa dúpẹ́ o. Mo yọ̀. Lórí ẹbí o. Jésù ló ṣoore fún mi o.
Mo yọ̀,
Alágbára gíga o.
Jésù, mo máa dúpẹ́ o, à ń yọ̀. Jésù ló ṣoore fún wa o.
Mo mọpẹ́ wá. Jésù, mo máa dúpẹ́ o, mo yọ̀. Bàbá, Jésù ló ṣoore fún mi o.
Mo yọ̀. Jésù, mo máa dúpẹ́ o, à ń yọ̀.
Kábíyèsí ńlá.
Jésù ló ṣoore fún wa o.
Mo mọpẹ́ wá, mo mú ìwà o.
Gbọpẹ́. Gbọpẹ́ sà.
Mo mọpẹ́ wá, mo mú ìwà o, Olódùmarè.
Gbọpẹ́. Sà.
Lórí iṣẹ́, lórí ẹbí,
Pẹ́.
Kábíyèsí.
Gbọpẹ́ sà.
Lórí ilé, lórí gbogbo ọ̀nà gbogbo.
Gbọ́. Gbọpẹ́ sà. Gbọpẹ́. Gbọpẹ́ sà. Gbọpẹ́.
Lórí ẹbí,
Gbọpẹ́ sà. Gbọpẹ́. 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 Gbọpẹ́ sà. Gbọpẹ́. Gbọpẹ́ sà. Gbọpẹ́. Gbọpẹ́ sà. Gbọpẹ́.
Ọpẹ́ mi tọ́ sí ọ. Ọpẹ́ mi tọ́ sí ọ. Jésù gbọpẹ́ mi o. Ọpẹ́ mi tọ́ sí ọ. Ó yá.
Ọpẹ́ mi tọ́ sí ọ. Ọpẹ́ mi tọ́ sí ọ. Jésù gbọpẹ́ mi o. Ọpẹ́ mi tọ́ sí ọ.
Ọpẹ́ rẹ tọ́ sí ọ. Yóò mi tọ́ sí ọ. Jésù gbọpẹ́ mi o. Ọpẹ́ mi tọ́ sí ọ. Ó yá.
Ọpẹ́ mi tọ́ sí ọ.
Bàbá.
Ọpẹ́ mi tọ́ sí ọ. Jésù gbọpẹ́ mi o. Ọpẹ́ mi tọ́ sí ọ.
Ronú jinlẹ̀ oore tó ṣe nínú ayé mi, bàbá. Ronú jinlẹ̀ oore tó ṣe nínú ayé wa, bàbá. Ó tọ́ sí ọ lórí ọmọ sẹ́. Ó tọ́ sí ọ lórí aya ni. Bàbá, ọpẹ́ mi tọ́ sí ọ. Ọpẹ́ mi tọ́ sí ọ.
Jésù gbọpẹ́ mi o.
Ọpẹ́ mi tọ́ sí ọ. Óyá óyá.
Ọpẹ́ mi tọ́ sí ọ. Ọpẹ́ mi tọ́ sí ọ. Jésù gbọpẹ́ mi o. Ọpẹ́ mi tọ́ sí ọ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tí Ọlọ́run ṣe yìí o. Bẹ́ẹ̀ kó dúpẹ́ fún ohun tí Ọlọ́run ṣe nínú ayé rẹ láàárọ̀ yìí. Thank him. Lord, I just thank you because you are God. Ọlọ́run, a yìn ọ́ torí pé ó jẹ́ Ọlọ́run fún wa. Ọlọ́run, a gbé ọ ga torí pé ó jẹ́ alágbára ńlá. Ọlọ́run, a yìn ọ́ fún ohun tí Ọlọ́run ń ṣe lọ́wọ́lọ́wọ́. Lift your voice and bless the Lord. Gbọ́ Ọlọ́run fún ìrìn àjò ayé rẹ yìí. Jésù máa ṣe o. Jésù ṣe o. Jésù ṣe o. Jésù ṣe o. We lift our voice in honor to you. A gbé ọ ga nítorí pé ó jẹ́ Ọlọ́run. Ó jẹ́ alágbára. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa. Ẹ ká sọ fún Ọlọ́run every sin, gbogbo ẹ̀ṣẹ̀ pátápátá èyí tó ń jẹ́ kí n gbọ́ ìwọ Ọlọ́run. All my sin tó jẹ́ kí n rí agbára ìwọ Ọlọ́run. All my sin tó jẹ́ kí n rí ìdáǹdè rẹ. Gbogbo ohun tó ń jẹ́ kí àdúrà mi gbà. Just begin to ask the Lord, the Lord Jehovah God, to forgive. Pé kí Ọlọ́run kó dáríjì gbogbo ohun tó lè mú ìdènà tàbí ìdíwọ́ wá ní ọ̀nà mi gbogbo. Gbogbo ohun tí ò ń jẹ́ kí àdúrà mi kó wá sí ìmúṣẹ. Ẹ pé Jésù bí tẹ wá sẹ́. That the blood of Jesus begin to wash it. Ẹ̀jẹ̀ Jésù kó bẹ̀ sí parẹ́. Gbogbo ohun tí ò ń jẹ́ kí ògo bú jáde. Gbogbo ohun tí ò ń jẹ́ kí ẹwà Ọlọ́run farahàn nínú ayé mi. Somebody open your heart to God. Ẹnìkan gbóhùn rẹ̀ sókè sí Ọlọ́run. Pé kí Ọlọ́run kó dáríjì all my sins, all my iniquity, gbogbo àṣídè mi, gbogbo ìṣe mi gbogbo Èyí tí ò ń jẹ́ kí n rí agbára ìwọ Ọlọ́run nínú àdúrà yìí tàbí nínú ọdún yìí. Ẹ sọ fún Ọlọ́run alààyè. Let's begin to ask the Lord, the Lord God of heaven, to forgive. Pé Jésù kò dáríjì. Ẹ sọ fún Jésù lọ́wọ́lọ́wọ́. Mo tó dàbí ìdíwọ́ tàbí ìdènà nínú ayé mi, nínú àjò mi. Whatever thing has hindrances and obstacle, let's lift our voice before God, the Lord God of heaven, to forgive. Ask the Lord, the Lord God of heaven, to forgive every sin that may be in our life, in our home, in our family. Ẹ pe orúkọ Jésù. Gbogbo ohun tó lè dàbí ìdíwọ́ tàbí ìdènà nínú ayé mi, èyí tó jẹ́ kí n rí ìwọ Ọlọ́run, èyí tó jẹ́ kí n rí agbára ìwọ Ọlọ́run. Ẹ pe orúkọ Jésù. Olúwa dáríjì. Lift your voice and pray to God. Ẹ gbóhùn wá sókè sí Ọlọ́run. The Lord Jehovah God to forgive. Ẹ pe orúkọ Jésù. Ọlọ́run, jẹ́ n rí àánú gbà. Àánú rẹ kó fọ̀. Let your mercy speak over my life. Let your mercy speak over my home. Let your mercy speak over my family. Àánú Ọlọ́run kó fọhùn fún mi nínú àdúrà yìí. Lift your voice this morning. Let the mercy of the Lord speak in every areas of your life. Kí àánú Ọlọ́run fọ̀. Ẹ pe orúkọ Jésù. Olúwa, jẹ́ kí n rí àánú rẹ gbà nínú àdúrà yìí. Orúkọ Jésù dáadáa. Olúwa, jẹ́ kí n rí àánú rẹ gbà lórí ilé mi. Olúwa, jẹ́ kí n rí àánú rẹ gbà nínú ọdún yìí. Àánú Ọlọ́run ni. Olú máa ń gbárí ayé ẹni fún ni. Àánú Ọlọ́run ni. Olú máa ń mú yàn dàrí ayé. Àánú Ọlọ́run ni o. Olú máa ń gbé orí èèyàn sókè. Ẹ pe orúkọ Jésù. Ọlọ́run àánú, jẹ́ n rí àánú rẹ gbà nínú ọdún yìí. Ẹ pe orúkọ lórí ọmọ mi, lórí iṣẹ́ mi, lórí ayé mi, lórí ọkọ, lórí ẹbí, lórí ojúlùmọ̀. Ní orúkọ Jésù, ẹ gbàdúrà. Ẹ sọ fún Ọlọ́run. Ọlọ́run, jẹ́ n rí àánú gbà. Ọlọ́run, jẹ́ kí n rí àánú gbà. Ọlọ́run, jẹ́ kí ìrìn àjò mi ráàánú gbà. Ọlọ́run, jẹ́ kí ìdáwọ́lé mi gbogbo ráàánú gbà. Somebody pray that your life, the mercy of the Lord should find you. Ọlọ́run, jẹ́ kí n ráàánú gbà. Ọlọ́run, jẹ́ kí n ráàánú gbà ní gbogbo ọ̀nà mi gbogbo. Ọlọ́run, pe orúkọ Jésù. Ìwọ àánú máa bọ̀ wá. Ìwọ ọwọ́ àánú máa bọ̀ wá. Ìwọ ọwọ́ àánú máa bọ̀ wá. Olúwa, ṣàánú fún mi. Olúwa, ṣàánú fún mi. Olúwa, ṣàánú fún mi. Olúwa, ṣàánú fún ọ̀nà mi. Olúwa, ṣàánú fún ìdáwọ́lé mi gbogbo. Lift your voice and pray before the Lord. Ẹ jẹ́ ká gbóhùn wa sókè sí Ọlọ́run pé kí àánú, àánú ńlá èyí tí ń ra ayé ẹni padà, àánú ńlá tí ń mú ayé ẹni kúrò nínú ìyà. Somebody pray for that mercy, that the mercy of the Lord to locate you, that the mercy of God to find you. Olúwa, ṣàánú fún mi. Ṣàánú fún ìpín mi gbogbo. Ṣàánú fún ìrìn àjò mi. Ẹ pe orúkọ Jésù. Somebody pray for that mercy. Ẹ sọ fún Ọlọ́run. Ìwọ Ọlọ́run, fàánú pàdé ìrìn àjò mi ní ọdún yìí. In the name of Jesus. Jẹ́ n ráàánú gbà. Jẹ́ n ráàánú gbà. Jẹ́ n ráàánú gbà. Ní orúkọ Jésù. Jẹ́ n ráàánú gbà. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ sọ fún Ọlọ́run. Olúwa, mú mi kúrò nínú ipò kò tẹ́ mi lọ́rùn. Lónìí, ọ̀pọ̀lọpọ̀ kò tẹ́ lọ́rùn, ṣùgbọ́n ó wà ń bẹ̀. Mi ì fẹ́ léyìí, ṣùgbọ́n ó wà, ó ń ṣẹlẹ̀. Ẹ ká sọ fún Jésù. Olúwa, mú mi kúrò ńbẹ̀. In that place. Olúwa, mú mi kúrò níbi kò tẹ́ mi lọ́rùn. Olúwa, mú mi kúrò nínú ipò táyé mi wà yìí. Ipò tí mo wà yìí, Olúwa, mú mi kúrò. Jábèsì tọ̀ Ọlọ́run lọ ni, kò dákẹ́. He went before the Lord and tell the Lord to remove him from that position. Ayé wọ́n fi ẹnu fi sínú ipò ìbànújẹ́. Ó ní kìí tán fi pè ní Jábèsì, ó nítorí pé a bí nínú ìbànújẹ́. Màmá ẹ̀ ó jẹ̀rora kú ni. Gbà á, ọmọ ìbànújẹ́ lélẹ́yìí o. Ẹ o, ayé ẹ̀ sì rí bẹ́ẹ̀, kò láyọ̀, kò láyọ̀, kò láyọ̀, kò láyọ̀. Ẹ o, even though some theologians believe that kò yẹ pé kò lówó, ṣùgbọ́n nǹkan kan sọnù nínú ayé ẹ̀. Kò yẹ pé nǹkan kan sọnù nínú ayé ẹ̀. Ìran àlá rẹ̀ ò ṣẹ. Nǹkan tó yẹ kó ní kò ṣe, ó sì bẹ Ọlọ́run lọ. Ohun tí Ọlọ́run bá lè ṣàgbègbè tí ńlá lójú òtí òun. Ẹ o, ó gbàdúrà yẹn, Ọlọ́run sì, ó ní Ọlọ́run sì gbọ́ àdúrà Jábésì. He went before the Lord. Ohun tá à ń ṣe náà ló ṣe. Ó tọ̀ Ọlọ́run lọ ni. Ẹ pe orúkọ Jésù. Ipò tí mo wà yìí, Ọlọ́run mi fẹ́ mọ́. Ọlọ́run mi fẹ́ àìsàn yìí mọ́. Ọlọ́run mi fẹ́ àrọ́mọbí yìí mọ́. Ọlọ́run mi fẹ́ ìdààmú yìí mọ́. Ọlọ́run mi fẹ́ ìtìjú yìí mọ́.
Lórí mi, lórí aya, lórí ọmọ mi gbogbo. Ẹ pe orúkọ Jésù. Mú mi kúrò ní ipò yìí. Olódùmarè, ó yá, ó yá, ẹ gbàdúrà. Ask the Lord to remove you from that position. Èyí tí ò tẹ́ Ọlọ́run yẹn tó táyé ẹni wà. Ipò tí ò tẹ́ ẹni Ọlọ́run tí ní orúkọ tí ìpín ẹni wà. Ask the Lord to remove you from it. Agbára àjíǹde, mú mi jáde kúrò ńbẹ̀. Somebody pray. Mananto lima santo lima santia. Bakunto lima sento lima santo lima santo lima. Ọmọlọ́run ńlá ló gbàdúrà. Nínú ipò táyé mi wà yìí. Ó yá, ó yá, ó yá, ó yá. Ẹ̀yin ogun ọ̀run, ẹ mú mi kúrò ńbẹ̀. Ipò tí iṣẹ́ mi wà yìí. Lórúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run, ẹ mú mi kúrò ńbẹ̀. Ipò táyé ọmọ mi wà yìí. Ní orúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run, ẹ mú mi kúrò ńbẹ̀. Ẹ sọ fún Ọlọ́run láàárọ̀ yìí ni. Ní orúkọ Jésù. Lóru ìní ni. Ní orúkọ Jésù. Ipò àrá láàánú, àrólóore yìí. Lórúkọ Jésù. Ẹ sọ fún Ọlọ́run aláì. Olúwa, mú mi kúrò ní ipò ìtìjú. Olúwa, mú mi kúrò. Olúwa, mú mi kúrò. Somebody pray that prayer. Pé kí Ọlọ́run kó mú ọ kúrò ńbẹ̀. Gbogbo ipò tí ayé fi ọ́ sí. Ẹni máa Ísírẹ́lì, mú mi kúrò. Olúwa, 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 mú mi kúrò. Ẹ gbàdúrà, ẹ sọ fún Ọlọ́run pé kí Ọlọ́run Ísírẹ́lì kó mú ọ kúrò nípò tó wà. Ipò tí ò fi ògo fún Ọlọ́run. Ipò tí ò fi jẹ́ kó rẹ́rìn. Ipò tí ò jẹ́ kó láyọ̀ ohun rere. Ẹ porúkọ Jésù dáadáa mi tẹ́ wá. Ọlọ́run mi, mú mi kúrò nípò tí mo wà yìí. Májẹ̀mú ní orúkọ Jésù. Májẹ̀mú tàbí ọ̀rọ̀ ẹnu. Ọ̀rọ̀ ní tó sun mí síbẹ̀. Ní orúkọ Jésù. Ní Olúwa, mú mi kúrò. Ask the Lord to bring you out. I'm coming out of this position. I refuse to stay there. I refuse to bow down. In the name of Jesus. Olúwa, mú mi kúrò ní orúkọ Jésù. Nínú ipò, ask the Lord to bring you out in that very position that you find yourself. Ipò tí ní orúkọ gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, òǹfà ọ̀run fà mí jáde. Òǹfà ọ̀run fà mí jáde mẹ́. Gbogbo májẹ̀mú tó fẹ́ jáde. Every power, every covenant that don't want you to come out in that, kó di asán lónìí. Gbogbo agbára sẹ́ni mọ́lẹ̀. That power that don't want to release you from that where you are. Tí ò fẹ́ kọ́mọ mi kó mẹ́, tí ò fẹ́ kí iṣẹ́ mi kó mẹ́, tí ò fẹ́ kí ìrìn àjò mi kó mẹ́, tí ò fẹ́ kọ́kọ́ mi kó mẹ́, tí ò fẹ́ kí ilé mi kó mẹ́. Ní orúkọ Jésù, nínú ipò yìí, agbára májẹ̀mú náà kó bàjẹ́, kó di asán. Ó yẹ sọ dàdúrà. Ask the Lord to destroy such power that don't want you to be free. Fáráò ò fẹ́ káwọn ọmọ Ísírẹ́lì lọ. Fáráò kò fẹ́ kán rànà jáde, ṣùgbọ́n agbára májẹ̀mú Ọlọ́run mú wọn jáde. Ẹ gbàdúrà. Gbogbo agbára tí ò fẹ́ kí n kó ònú ipò tí mo wà yìí. Ìwọ agbára náà, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ẹ di asán lónìí. Ìwọ májẹ̀mú náà, gbọ́ ọ̀rọ̀ Olúwa. Di asán lónìí. Ìwọ ohun náà ló ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Di asán lónìí. Somebody pray that prayer. The Lord Jehovah God to remove you from that position. Olúwa, mú mi kúrò. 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 Èmi jáde. As the Lord, I'm free. Iṣẹ́ mi, my business is free. My life is free. My children is free. My marriage is free. Somebody pray. Ọmọ Ọlọ́run, sọ mí di òmìnira nínú ipò tí mo wà yìí. Ní orúkọ Jésù. Masata laba kampayabo. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa, wẹ pé orúkọ Jésù. Ọ̀daràn rere ò gbúdọ̀ dá mi. Látòní lọ, ìwà ayé mi máa ṣe rere. Ojú rere ohun rere ò gbúdọ̀ pọ́n mi. Ìwà ayé mi máa ṣe ohun rere. Ẹni tí ọ̀dá ohun rere dá, ẹ pé a máa wá ohun rere, a máa wá ohun rere, kò ní rí. A máa nàgà fún ohun rere, ṣùgbọ́n ohun rere ò ní jáde. Ẹ pọ orúkọ Jésù. Ìwọ ọ̀dá ohun rere ò gbúdọ̀ dá mi. Ohun rere ní gbogbo ọ̀nà bẹ̀rẹ̀ sí ṣẹnu ayé mi. Ẹ sọ fún Jésù, ire lọ́tùn, ire lósì. Ní orúkọ Jésù, ire lójoojúmọ́, ire láàárọ̀, ire lálẹ́, ire lọ́sàn-án alẹ́ mi, ire ní gbogbo ọ̀nà mi. Olúwa, fi ire rẹ yí mi ká lórí ọmọ, lórí ọkọ. Olúwa, fi oore ńlá rẹ yí mi ká. Ó fi yí Solomon ká. Inda asatori masaida. Ẹ gbàdúrà, ẹ sọ fún Ọlọ́run. The Lord God of heaven to satisfy you with his goodness. Kí Ọlọ́run kó fi ire, kó fi yí ayé rẹ ká. Inda yaba suntulemo. Ẹ gbàdúrà. Olúwa, fi ire yí mi ká ní ọdún yìí o. Ní orúkọ Jésù, Olúwa, fi ire yí mi ká ní ọ̀nà mi gbogbo. Ní orúkọ Jésù. The Lord should give you success. The Lord should open doors for you. Ẹ gbàdúrà, ẹ sọ fún Ọlọ́run.
Ọlọ́run mi, fún oore yí mi ká ní ọdún yìí. Ẹ sọ fún Jésù. Olúwa Ọlọ́run Ísírẹ́lì, Olúwa fún oore yí mi ká. Olúwa Ọlọ́run Ísírẹ́lì, Olúwa fún oore yí mi ká. Olúwa Ọlọ́run Ísírẹ́lì, Olúwa fún oore yí mi ká. Ẹ gbàdúrà, ẹ sọ fún Ọlọ́run pé kí Ọlọ́run kó fún rere, kó fi yí wa ká nínú ọdún yìí. Ọlọ́run tó pọ̀ nípa tagbára, Olúwa fún oore yí mi ká, fi yí ìrìn àjò mi ká, fi yí ayé àwọn ọmọ mi ká. Ẹ sọ fún Jésù, Olúwa fún oore yí mi ká. Somebody pray and talk to God in the name of Jesus. The Lord Jehovah God should satisfy you with his goodness. The Lord Jehovah God should satisfy you with his blessing in the name of Jesus. Ìyẹn kan gbàdúrà, Olúwa Ọlọ́run alààyè, fún oore yí mi ká. Ẹ sọ fún Jésù, Olúwa Ọlọ́run alààyè, Olúwa fún oore yí mi ká. Olúwa Ọlọ́run alààyè, ní orúkọ Jésù, Olúwa fún oore yí mi ká. Ayé ni màsáyà, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pe orúkọ Jésù. Ẹnìkan gbàdúrà. Ẹ wọ́n máa, àwọn kan máa ń sọ ní ọ̀rọ̀, èmi máa fà, ṣùgbọ́n màá dẹ̀ sọ. Wọ́n ní ọwọ́ tí ọ̀gẹ̀dẹ̀ bá gbé, ó máa fi na ara rẹ̀ ní. Èmi, ṣùgbọ́n ó lè dùn dáadáa, ó lè dùn létí. Ṣùgbọ́n ohun tí mo fẹ́ ká gbàdúrà ni pé gbogbo ọwọ́ tí ayé gbé sókè, Olúwa dá padà. Mo fẹ́ kó gbàdúrà ni o. Gbogbo ọwọ́ tí ayé bá gbé sí mi, bí náà ló sọ bẹ́ẹ̀, bí ló sọ bẹ́ẹ̀, òun da ọfà pọ̀, ó ní ẹni tó gbẹ́ kòtò, ó ní òun náà ni ó jì sínú kòtò ẹ̀. So ọ̀rọ̀ Ọlọ́run náà ni ẹni tó bá gbẹ́ kòtò, he that dig a pit shall fall in his own pit. Ẹ porúkọ Jésù, gbogbo ọwọ́ tí ayé bá gbé nípa nínú ayé mi tó lòdì, Olúwa jẹ́ kó dá padà. Bẹ́ẹ̀ kó gbàdúrà yẹn, ẹnìkan gbàdúrà yẹn. Sọ fún gbogbo ọwọ́ tí ayé bá gbé nítorí ìrìn àjò mi, Olúwa dá padà. Gbogbo ọwọ́ ibi tí ayé bá gbé nítorí mi, ẹ sọ fún Ọlọ́run, every evil hand back to sender. Every evil hand back to sender. Every evil hand back to sender. Gbogbo ọwọ́ láti bà ayọ̀ mi jẹ́, gbogbo ọwọ́ láti da ọ̀nà mi rú, ní orúkọ Jésù, gbogbo ọwọ́ láti mú ẹ, gbogbo ọwọ́ kọ́wọ́, Olúwa dá padà. Láti tó mo ṣe gbàdúrà yìí, Olúwa dá padà. Ó yẹ sọ́ dàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Gbogbo ọwọ́ tó lòdì, Olúwa dá padà. Gbogbo ọwọ́ tó lòdì, Olúwa dá padà. Ẹ sọ fún Jésù that Lord should send it back to sender. Gbogbo ọwọ́, gbogbo ọwọ́ èyí tó lòdì. Somebody pray that prayer. Ẹnìkan gbàdúrà yẹn pé kí Ọlọ́run kó dá gbogbo ọwọ́ tó lòdì padà ní ìrìn àjò rẹ ní ọdún yìí. Olúwa dá padà ní orúkọ Jésù. Gbogbo ọwọ́ tí ń fa ire sẹ́yìn, Olúwa dá ọwọ́ náà padà. Ẹ gbàdúrà, ẹ sọ fún Ọlọ́run. Gbogbo ọwọ́ tí fẹ́ tó ń fẹ́ ṣiṣẹ́ bàjẹ́ nínú ayé mi, ìtúfẹ́ ṣiṣẹ́ bàjẹ́ ní ìrìn àjò mi, gbogbo ọwọ́ adójúre délẹ̀, gbogbo ọrẹ abarijẹ́, gbogbo ọrẹ amújẹ́ kí ayé ẹni mọ̀fo, ní orúkọ Jésù, Olúwa dáwọ́ náà padà. Olúwa dáwọ́ náà padà. Olúwa dáwọ́ náà padà. Olúwa dáwọ́ náà padà. Somebody pray that Lord God of heaven to return it back to sender. Gbogbo ọwọ́, gbogbo ọwọ́ kọ́wọ́, gbogbo ọwọ́ kọ́wọ́, Olúwa dá padà. Gbogbo ọwọ́ tó lòdì ní orúkọ Jésù. Lift your voice to pray. Ẹnìkan gbàdúrà, sọ fún Jésù lọ́wọ́lọ́ láàárọ̀ ẹ̀, dáwọ́ náà padà, dáwọ́ náà padà. Return back hand back to sender. Somebody pray that prayer. Olúwa dáwọ́ náà padà ní orúkọ Jésù. Gbogbo ọwọ́ tí ajínigbé, gbogbo ọwọ́ abárijẹ́, gbogbo ọwọ́ adójútini ní orúkọ Jésù ní ìrìn àjò mi, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Orúkọ Jésù, Olúwa máa fún mi ní ìṣẹ́gun. Jẹ́ n rí ìṣẹ́gun yìí. Ọlọ́run fún Ísírẹ́lì ní ìṣẹ́gun lórí Fáráò. Ọlọ́run fún Dáfídì ní ìṣẹ́gun lórí Gòláyàtì. Bẹ́ẹ̀ ni Ọlọ́run fún Ezekiah ní ìṣẹ́gun lórí Senakérúbù. Bẹ́ẹ̀ ni Ọlọ́run fún Áárónì ní ìṣẹ́gun lórí àwọn ọ̀tá rẹ̀. Ilẹ̀ gbé wọn, ilẹ̀ gbé wọn mì. Kóra, Abraham àti Dátánì, ilẹ̀ gbé wọn. The land was open and swallowed them. Wá porúkọ Jésù. Olúwa fún èmi náà ní ìṣẹ́gun. Jẹ́ kí n rí ìṣẹ́gun ni pé kíní yẹn ò borí rẹ̀. Ìṣẹ́gun ni pé o ṣe nǹkan tí yẹn ṣe. Ìṣẹ́gun ni pé orí kíní yẹn gbà. Ohun táyé sọ pé ò lè ṣe, ẹ wá ṣe. Ohun tó pé táyé lè dé yẹn tó wá kọjá ẹ̀. Olúwa fún mi ní ìṣẹ́gun.
Nínú ọdún yìí, màtókò rosa talabakaba mazuko tolima kusakalaba. Ẹ gbàdúrà, ẹ gbàdúrà, ẹ gbàdúrà, ẹ gbàdúrà, ẹ gbàdúrà, ẹ gbàdúrà. Ask the Lord to give you that victory. Ẹ sọ fún Jésù, Olúwa, fún mi ní ìṣẹ́gun. Jésù gba ìṣẹ́gun lórí ikú àtàjẹ́ ẹ. Ó gba ìṣẹ́gun lórí ikú. Ó ní ikú oró rẹ̀ dà, isà òkú agbára rẹ̀ dà. Ó gba ìṣẹ́gun ni. Ẹ sọ fún Jésù, nínú ọdún yìí, fún mi ní ìṣẹ́gun tèmi, ìṣẹ́gun mi tí ayé ó bá mi yìn ọ́, ìṣẹ́gun tèmi tí ń jẹ́ tèmi náà mọ̀ pé nǹkan rere ti dé bá mi láyé. Ẹ sọ fún Ọlọ́run, Olúwa, fún mi ní ìṣẹ́gun ní ọ̀nà mi. Give me that victory in every areas of my life. Somebody pray that prayer. Ẹnìkan gbàdúrà. Ẹ sọ fún Ọlọ́run, ní ìrìn àjò mi, Olúwa, fún mi ní ìṣẹ́gun. Ẹ sọ fún Jésù, ìṣẹ́gun ni mò ń fẹ́ o. Ẹ gbàdúrà, ìṣẹ́gun ni mò ń fẹ́ o. Ẹ sọ fún Ọlọ́run, ìṣẹ́gun ni mò ń fẹ́ o. Olódùmarè, ìṣẹ́gun ni mò ń fẹ́ o. Ní orúkọ Jésù, nínú ayé mi, bàbá, Olúwa, fún mi ní ìṣẹ́gun. Nínú ayé àwọn ọmọ mi, bàbá, Olúwa, fún mi ní ìṣẹ́gun. Nínú ayé àwọn èèyàn yìí, ẹ gba ìṣẹ́gun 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 yìí. Ẹ sọ fún Ọlọ́run that Lord to give you victory. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pé orúkọ Jésù. Nígbà tí Gòláyátì ṣubú, ah, àwọn ọmọ yòókù gbági. Ah, eré tètè, eré tètè yáyáyá. Ìgbà tí Gòláyátì, ẹ pé Gòláyátì náà ló ń dó tí gbogbo wọn halẹ̀ for days. Gòláyátì ń lẹ́nu, ń ṣe gbùdùdùdù. Israẹli pa lọ́lọ́ ni o. Sọ́ọ̀lù gangan tó yẹ pé òun ló ga jù, ẹ pé orí ẹ̀ gangan, ọba tó ẹ̀ tó ní ó ti gbórí pamọ́. Ṣùgbọ́n nígbà táwọn ọmọ Israẹli pé, ah, tọ́lọ́run tó fún Dáfídì ní ìṣẹ́gun, ah ah, ẹ o kò tẹ̀ ń ṣe ọ̀rọ̀ Dáfídì àti Gòláyàtì kò ń ṣe physical fight nìkan o. Ẹ rántí pé Gòláyàtì kọ́kọ́ ó ṣépè fún Daniel, fún Dáfídì pẹ̀lú Ọlọ́run ẹ̀. Ó fi Ọlọ́run rẹ̀, ó fi Ọlọ́run tó ń sìn fi ṣépè fún Dáfídì tó mọ̀ pé, ah, ìjà yìí kò ń ṣe ìjà ojú lásán o, kò ń ṣe pé kí nǹkan ẹ o. Òun náà sọ pé, èmi ò wá bẹ́ẹ̀ pẹ̀lú àdá tàbí ọ̀kọ̀, mo wá lórúkọ Ọlọ́run Ísírẹ́lì èyí tí wọ́n náà ń gàn ni. Ìjà ẹ̀mí yàtọ̀ o. Ìyẹn tó yẹ pé ìjà ìdá ni akọ̀lọ́mú yóò bẹ̀rù rẹ̀ ni. Kò rí bẹ́ẹ̀ o. Ó kọ́kọ́ fi Ọlọ́run ẹ̀ ṣépè fún ìwọ kẹwọ́ bọ́ yìí máa pa ẹ́, ìwọ bọ́ yìí máa ná ẹ́. Ó ṣàṣọ ṣépè pẹ̀lú Ọlọ́run tiẹ̀. Ó ṣépè fún Dáfídì pẹ̀lú Ọlọ́run ẹ̀, ohun tó sìn, ohun tó sì táwọn tó sì ń ṣe ó burú jáì. Wọ́n máa ń pa èèyàn rúbọ láwọn ohun tó Ọlọ́run fi bínú sí wọn tó fi pa gbogbo wọn rẹ́ nìyẹn. Ó nígbà tí ẹ̀ṣẹ̀ the Amorite and the Jebusites and the Hittite tó bá ti kún, ó ní Ọlọ́run mọ̀mọ́ fi wọ́n lẹ̀. Ọlọ́run ní sùúrù. He waited over 430 tó fi wọ́n lẹ̀ tó ti ń ṣerú nǹkan bẹ́yẹn. Òun Ọlọ́run fi wọ́nu wọn pé, when you get there, don't join yourself with them, because àwọn tó ń fi ọmọ rúbọ ni. Wọ́n á fi ọmọ oníṣàtẹ̀ní wọ́n ti ń ṣe, wọ́n á òòṣà burúkú ni. Wọ́n fi ọmọ rúbọ. They have the high place tó ń ṣe, tó ń ṣe tó ń ṣe. Ó ṣépè fún pẹ̀lú Ọlọ́run rẹ̀. Òun náà wò pé, ah, ìjà yóò ń ṣojú lásán o. Ó ní mo tọ̀ ọ́ wá lórúkọ Ọlọ́run àwọn ọmọ ogun ni. Gbogbo tó dìde mọ́ ayé rẹ lónìí, ìkàbà usa tani ma usha tẹ́lẹ̀bọ̀kọ̀, mo dúró nípa agbára májẹ̀mú ọ̀rọ̀ rẹ̀ lórí ayé yín láàárọ̀ yìí ní orúkọ Jésù. Mo sì dúró nínú àṣẹ tó ń sọ mẹ̀tẹ́lì pé káṣà kúntàyà. Gbogbo tó dìde lórúkọ Jésù, ó yá kó bẹ̀rẹ̀ sí lulẹ̀. Gbogbo tó dìde ní orúkọ Jésù, kó bẹ̀rẹ̀ sí lulẹ̀. Gbogbo tó dìde fún ìṣubú tàbí ìtìjú tàbí ẹ̀gàn nínú ayé àwọn èèyàn yìí, ní orúkọ Jésù, kó lulẹ̀. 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 Gbogbo ọfà òkùnkùn, ọfà ojú oorun ní, ọfà ojú ayé ní, àlákàlà ní, ìmọ̀kímọ̀ ní, lórúkọ Jésù, kó di asán. Ogun amúnisìn ní, ogun amú ìrìn àjò ayé ẹni sìn, àìrìmọ̀ káìrìmọ̀ ṣáìdà, ogun amú ìrìn àjò ayé ẹni sìn, ogun asọnidaláìmọ̀ ṣe ènìyàn, ogun asọnidèrò ẹ̀yìn, ní orúkọ Jésù, láàárọ̀ yìí, nípa agbára àjíǹde àti ẹ̀jẹ̀ rẹ̀, ìkàdálímà ṣáìdà, ogun náà kó wọlẹ̀ ní orúkọ Jésù. Let that battle be over in the name of Jesus. Ìṣẹ́gun yín kó di mímọ̀.
Ìṣẹ́gun yín kó di mímọ̀. Ìṣẹ́gun yín kó di mímọ̀. Let your healing, let your victory manifest. Ìṣẹ́gun yín kó di mímọ̀. Ìṣẹ́gun yín kó di mímọ̀ lórí ọmọ gbogbo, ìrìn ọ̀nà yín gbogbo. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. So ìjà ẹ̀mí àti ìjà ara, èèyàn láti mọ̀ ọ́n. Ẹni tó bá ń jàjà ẹ̀mí pẹ̀lú ara, ọ̀nà jìnnà ń jẹ́ bẹ́ẹ̀. Ẹni tó bá ń fi ìjà ẹ̀mí jàjà ara, ọ̀nà jìnnà ń jẹ́ bẹ́ẹ̀ o. Ṣùgbọ́n ẹni tó bá ti mọ ìjà ẹ̀mí àti ìjà ara méjèèjì yẹn láti separate ẹni, a physical fight and a spiritual fight. So David mọ̀ pé kò ń sọ̀rọ̀ pé ọ̀rọ̀ àdálélẹ́yìí, kò ń sọ̀rọ̀ pé ọ̀rọ̀ ó ní mo tọ̀ ọ́ wá lórúkọ Ọlọ́run Ísírẹ́lì èyí tí wọ́n ń gàn. Ó ní ogun ogun Olúwa ni, ó sì borí. Ibi tí mo lọ rèé, gbàtí Gòláyátì lulẹ̀, àwọn yẹn sá, àwọn Filistini wọ́n fèrè sí eré tètè, eré yá. Wá sọ fún Jésù, olórí ogun ayé mi, ẹni tó dó bí olórí ogun, ẹni tó pa òun olórí ogun ni pé kò fi sọ́ọ̀tún, kò fi sótì ẹ o, pé ẹni tó sọ pé òun ò ní gbà, Olúwa jọ̀ọ́ lulẹ̀ gẹ́gẹ́ bí Gòláyátì ṣe lulẹ̀, gẹ́gẹ́ bí Gòláyátì ṣe lulẹ̀ níwájú Dáfídì. Àyájọ́ Jésù náà nìyẹn, ohun tó ṣẹlẹ̀ ní gẹ́gẹ́ bí Gòláyátì ṣe lulẹ̀ níwájú Dáfídì, Olúwa jẹ́ kí olórogun ayé mi yóò lulẹ̀. Ẹ o, àwọn yòókù eré tètè ní yáyáyá. Ẹ po orúkọ Jésù. Ó yá, Ọlọ́run ìkàbà ìtàkàbà, gbogbo ohun tó ń dààmú rẹ yẹn, olórí Gòláyátì ìkàdélìmà nítorí abasáìdà, olórogun ayé tèmi sẹ́, ẹni tó dìde pé òun ò ní gbà, ẹni tó ní pé kí n fò kí n nìṣó, ènìyàn kàtà fi ṣẹ́ràn, ènìyàn tàbí wọnú òkùnkùn lọ, ní orúkọ Jésù, ó yá, yóò lulẹ̀, yóò lulẹ̀, yóò lulẹ̀, yóò lulẹ̀. Ẹ gbàdúrà, yóò lulẹ̀. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pọ orúkọ Jésù lórí ogun eléyìí. Olúwa mú mi bọ́. Mo ti rí ọ̀pọ̀lọpọ̀ tẹ́ pé I look at their life, ogun jogun lọ, ìjà jùjà lọ o. Ẹ bọ̀ lọ́wọ́ ogun tẹ́ pé ẹlòmíì tiraka tiraka, kò bọ́ ńbẹ̀. Ẹlòmíì tiraka tiraka, kò bọ́. Ṣùgbọ́n mo wá wo àwọn náà tí mo wò wọ́n dáadáa, àìsúnmọ́ Ọlọ́run náà jìnnà díẹ̀. Torí mo ti rí èèyàn dáadáa rí jẹ́ pé ó gbàdúrà gbàdúrà, no, kò gbàdúrà, no, ó ṣà ń try, ó ń tiraka, onígbàgbọ́ náà ní ìmí ìtẹ̀ ń gbàdúrà, ṣùgbọ́n pé òye òye dáadáa ṣá. Tẹ́ kí mo tí mo lè sọ èèyàn dáadáa sẹ́fà tẹ́ pé wò á, èmi gan mọ̀ pé nǹkan kan ṣẹlẹ̀. Èmi gangan tí mo dúró yìí, mo mọ̀ pé kíní yìí kò ń ṣojú lásán. Torí kò sígbà tẹ́ni á fẹ́ ṣe nǹkan láyé, ìjákulẹ̀ ni. Mi rí rí. Ogun ayé rẹ ò ní borí rẹ. Ṣàmì dáadáa. Kò sígbà tẹ́ni á fẹ́ gbé gbèsè, mo fẹ́ ṣe lé, mo fẹ́ ṣe lé, ìjákulẹ̀ ni. Tí nǹkan bá le dé, tọrọ ayé ẹlòmíì àtúnṣe ẹlòmíì pé ó sú òun. And many things ló lè fà á. Ìgbà míì Ọlọ́run lè máa bẹ̀ṣẹ̀ wò nínú ìdílé. Ó ní lára àwọn tí ó mọ̀ ọ́n. So ẹni tọ́lọ́run bá ń jẹ ń yà, ó wá kọ ẹni tí ó gbà. Ọlọ́run jẹ́ ẹ̀yà ń gbà mí fún ara rẹ̀. Òwe pọ̀ Ọlọ́run gangan ló ń jí fi ẹja. Èèyàn bá gbàdúrà ju bẹ́ẹ̀ lọ orúkọ Jésù, àfi tí èèyàn bá ń pẹ́. Ṣùgbọ́n tí èèyàn bá ti tọ́lọ́run bá yọnu, yóò tán. Ìgbà míì ó lè jẹ́ Ọlọ́run náà tọ́lọ́run bẹ ìṣẹ̀ràn wò nínú ìdílé. Bẹ́ẹ̀ ok. Lára àwọn tí ò mọ̀ ọ́n, olùfúdà pé tí èèyàn fẹ́ bọ́ lọ́wọ́ ogun ìdílé tàbí ìran, èèyàn ti mọ Ọlọ́run ni. Ohun tó mú yàn bọ́ ni because ó ní òun ó bẹ àṣẹ bàbá wò lára ọmọ títí dé ìran kẹta. A kọ̀ wò pé ilé yìí ò tiẹ̀ mọ kankan. Ó Sọ́ọ̀lù, Ọlọ́run bẹ̀ṣẹ̀ Sọ́ọ̀lù. Mọ́dékáì, Hámánì, Ọlọ́run bẹ̀ṣẹ̀ wò lórí ọmọ ẹ̀ 10 náà gbé kọ́. Bẹ́ẹ̀ ni lẹ́yìn ìgbà tí bàbá wọn ti ok lọ bèrè fún àwọn ọmọ ẹ̀. Ọlọ́run sọ pé tí ẹ fọmọ wọn lẹ̀. Mọ̀ pé there's other scriptures pé God will not visit iniquity.
Ọlọ́run ló dá àwọn tí ò mọ̀ kò sí ohun tó lè mú yí padà. Òun náà ni ẹ̀jẹ̀ Jésù, ẹni tí a fẹ̀jẹ̀ Jésù rà padà. Ohun tó lè mú májẹ̀mú ọ̀tun rèé. We are in the New Testament. Oh, Old Testament ní ẹ, pastor. We are new one. It's true. The blood of Jesus works for those that believes in him. Ẹ̀jẹ̀ Jésù ṣiṣẹ́ fún àwọn. Lóòótọ́, their blood is available, speaks for us, but also you have to believe, you have to hide yourself in him. So I can tell nǹkan eléyìí ò ń ṣojú lásán. Ẹ pe orúkọ Jésù. Olórí ogun ayé mi lulẹ̀. Olúwa, mú mi bọ́nú ipò tí mo wà yìí. Ìwọ agbára àjíǹde, májẹ̀mú tí ń bẹnu orúkọ Jésù, májẹ̀mú tí ń bẹnu ẹ̀jẹ̀ Jésù, májẹ̀mú tí sì ń bẹ lórí igi àgbélébùú nípa ikú rẹ àti àjíǹde rẹ, ó yẹ kó fà mí jáde. Ó yá, ó yá, ní ọwọ́ ibi tí mo wà yìí. Májẹ̀mú tí ń bẹ ní orúkọ Jésù, ó ní pé ní orúkọ Jésù, ó ní kí gbogbo eékún kó wólẹ̀. Ní májẹ̀mú tó wà ń bẹ̀ ni pé ní orúkọ Jésù, ó dán kí gbogbo eékún àṣetì wólẹ̀. Májẹ̀mú yẹn ni májẹ̀mú tí ń bẹ ní orúkọ Jésù pé ohun tẹ́ bá béèrè lórúkọ mi, èmi ó ṣe lọ́wọ́ bàbá ìlíà kó sàtà. Májẹ̀mú tí ń bẹ ní ẹ̀jẹ̀ rẹ̀, ó ní láìsí ìwẹ̀, láì tẹ̀jẹ̀ sílẹ̀, ó ní kò sí ìwẹ̀ mọ́, ó sì ti tẹ̀jẹ̀ rẹ̀ sílẹ̀. Májẹ̀mú tí ń bẹ ní orí àgbélébùú, ètò sọ pé ó ti parí. Ó yá, ó yá, ó yá, ó yá, ogun ìjọ parí, ìdààmú ìjọ parí. Ó yẹ gbàdúrà, orúkọ Jésù. Mẹ́nàndórí masakurtaya lembrendo sinkelebo lamprando satalabo. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wá. Màá ṣorí ọ̀fẹ́ nísìnyí torí mo kàn jókòó síbí náà ni mo ní, okay, let me just pray with you. Ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run nínú àdúrà eléyìí: Olúwa, jẹ́ kí n rí tèmi ṣe. Ẹ̀bẹ̀ mi rèé, Olúwa, dá mi lóhùn. If you have your request with you, Ọlọ́run, ohun tí mo fẹ́ kó ṣe fún ayé mi rèé. Olúwa, ohun tí mo fẹ́ kó ṣe fún ayé mi nínú àdúrà yìí rèé. Olúwa, ṣe fún mi. Olúwa, ṣe fún mi. Olúwa, ṣe fún mi. Ẹ̀jẹ̀ Jésù, dá mi lóhùn. Olúwa, gbárí ayé mi fún mi. Olúwa, ṣe fún mi. Ẹ̀jẹ̀ Jésù, dá mi lóhùn. Olúwa, ṣe fún mi. Nínú àdúrà yìí, jẹ́ n rí ìyanu yìí. Nínú àdúrà yìí, ohun tí mo bèèrè lọ́wọ́ rẹ̀ rèé pé kí n ní àṣeyọrí. Ohun tí mo bèèrè lọ́wọ́ rẹ̀ ni pé kí èmi náà rọmọ gbẹ́jọ́. Ohun tí mo bèèrè pé kí ayọ̀ mi kó kún. Ohun tí mo bèèrè pé kí iṣẹ́ yẹn kó bọ̀ sí. Ohun tí mo bèèrè pé kó fi ẹsẹ̀ mi múlẹ̀ lórílẹ̀‐èdè yìí. Ẹ gbàdúrà, ẹ sọ bẹ́ẹ̀. Ọlọ́run kó ṣe fún yín. Kójú má ṣe tì yín. Ohun tẹ́ ẹ̀ ń béèrè nínú àdúrà yìí, kọ́lọ́run kó ṣe fún yín. Agbára jíǹde kó wọnú òróró yẹn lọ. Bẹ́ẹ̀ ṣe fi òróró yẹn kanra, ìyanu kó ṣẹlẹ̀. Lẹ́kì ìyanu ṣẹlẹ̀ ní ayé yín. Ní orúkọ Jésù, ìyanu kó ṣẹlẹ̀ ní ọ̀nà yín. Ìyanu kó ṣẹlẹ̀ ní ayé ọmọ yín. Gbogbo àmì ní orúkọ Ọlọ́run kó parẹ́. Gbogbo àmì májẹ̀mú ikú àìtọ́jọ́, gbogbo àmì májẹ̀mú, gbogbo àmì májẹ̀mú, oh my kaili masaya, ó yá, kó parẹ́ lórúkọ Jésù, kó parẹ́. Gbogbo àmì májẹ̀mú ikú tàbí àṣetì, Olúwa parẹ́, Olúwa parẹ́, Olúwa parẹ́, Olúwa parẹ́, Olúwa parẹ́, Olúwa parẹ́, Olúwa parẹ́. Ọlọ́run parẹ́, Ọlọ́run parẹ́ nínú ayé ọmọ. Olúwa parẹ́ nínú ayé ọkọ. Ask the Lord to remove that mark. Olúwa kó parẹ́, Olúwa kó sàmì sí wa lára. Oyè, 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 àóyè. In the name of Jesus, you will live to declare the glory of God. You will live. Your children will live. Your marriage will live. Ní orúkọ Jésù, to declare the glory of God. You will live láti polongo Ọlọ́run. You will live ní orúkọ Jésù. A ó yè, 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 a ó yè lórí rẹ, lórí mi, lórí ọmọ. Àní gbúrò ìbànújẹ́. Good news shall be our portion. Lórí mi, lórí ọmọ, lórí rẹ, lórí ọkọ, lórí aya. Àní gbúrò ìbànújẹ́. Àǹdàyà àsàtè. Mo ní lórí rẹ, lórí ọmọ, lórí ilẹ̀, lórúkọ Jésù. Àní gbúrò ìbànújẹ́. Bad news shall be far away from our door. Àní gbọ́, ikú ò ní wọlé tọ̀ ọ́. Àbò dájú o. Bó ṣe wọnú ọdún yìí lọ, ó jáde nínú rẹ̀ pẹ̀lú àṣeyọrí, pẹ̀lú ògo, pẹ̀lú ìbùkún ní orúkọ Jésù. Ilẹ̀kùn náà yóò ṣí. Ẹ ní kíkpo Olúwa lásán. Ọlọ́run tẹ tọ̀ wá, tẹ gbójú sókè sí, kó ṣàánú fún yín. Bẹ́ẹ̀ ni ó sì rí. Ọlọ́run kó yọ omi ẹ sí mọ́. Agbára jíǹde kó wọnú omi lọ. Ìṣẹ́gun kó wọnú omi lọ. Bẹ́ẹ̀ láàrí o. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Hallelujah. Mo rò pé ìgbàgbọ́ àdúrà wa ti gbà. As you pray, Ọlọ́run náà ló sọ bẹ́ẹ̀. Ìyẹn pásítọ̀, Ọlọ́run náà ló sọ náà rẹ̀ fún wa pé tá a bá ti gbàdúrà, pé ká ní ìgbàgbọ́ bó ti gbà, bó ń tà sí béèrè fún yẹn pé yóò wà. So kí lẹ fẹ́ kí n wá sọ? Hallelujah. Come on. Ọ̀rọ̀ Ọlọ́run náà, Jésù náà ló sọ pé tá a bá ti gbàdúrà, ẹ gbàgbọ́. Ah, pásítọ̀, ẹ gbàgbọ́. Ọ̀rọ̀ Ọlọ́run náà ló sọ bẹ́ẹ̀. Yóò sì mú ọ̀rọ̀ rẹ̀ ṣẹ. Just hold in mind that the prayer continue. And also remember, by this morning, láàárọ̀ yìí, and I begin to declare over that whatever you have, the oil we have been praying about nípa ohun tí tùràrí yẹn, mi mọ wọ́n ṣe lè sọ, whatever you have in your hand. Mo sọ mo ní reason ká gbẹ́kẹ̀lé Ọlọ́run ni. So, kí Ọlọ́run kò fi sàmì, it's just a point of contact for you. Kí ẹ̀jẹ̀ kó dàpọ̀ mọ́ ẹ̀jẹ̀ rẹ, kó sì dàpọ̀ mọ́ ara. Ohun tó ṣe pàtàkì nìyẹn. Kó dàpọ̀ mọ́ ẹ̀jẹ̀ rẹ, kó sì dàpọ̀ mọ́ omi ara rẹ. Tó bá ti dàpọ̀ mọ́, like in things of the spirit, physically you carry the grace. No, spiritually you carry the grace. So that will rest for the rest of your life. Ohun tí mò ń gbà ládùúgbà ni, torí ohun tẹ́ mú dání yóò tán. So tó bá tán, kí ló wá kù? Ṣùgbọ́n nígbà tó bá ti dàpọ̀ mọ́ omi ara, tó sì dàpọ̀ mọ́ ẹ̀jẹ̀ ẹ o, bẹ́ẹ̀ ni kí orí ọ̀fẹ́ gbogbo tẹ́ bá dé, o ò ní rúnrun ìbànújẹ́ mọ́. Ẹ ṣàmì dáadáa. Gbogbo tẹ́ bá ti dé, oh, thank you, my daddy. Oh, thank you, my daddy. Oh, thank you, Jesus. Oh, thank you, my father. Oh, thank you, Jesus. Oh, sure. Oh, thank you, my daddy, daddy, oh, sure. Ẹnìkan, Olúwa ní kí n sọ fún ọ pé ó ní ayé ti fi ọ́ síbi tó wà lọ fún ọjọ́ pípẹ́. Ẹ o, pé kéèyàn wà níbì kan fún ọjọ́ pípẹ́. Ó ní ṣùgbọ́n òun ó gbé ọ dìde kúrò ńbẹ̀. Èmi ò mọ ipò téèyàn wà tó jẹ́ pé ó ti pẹ́ tó ti wà nínú ìdààmú yẹn. Ṣùgbọ́n ó ní òun ó gbé ọ, ó lóun ó gbé ọ kúrò ńbẹ̀. Gbogbo ohun tí ayé fi pèlò ìbànújẹ́ fún ọ, ẹni mọ Ísírẹ́lì yí dànù. Ohun tí ayé fi pèlò ìbànújẹ́ fún ọ, Olúwa Ọlọ́run Ísírẹ́lì yí dànù. Bẹ́ẹ̀ ni a sì rí. Ah, thank you, my daddy. Gbogbo ohun táyé sọ yẹ kò ní dàgbà, Ọlọ́run sọ pé òun ó mú dàgbà. Mo pẹ́ ọ̀rọ̀ yẹn sọ ni. Ṣùgbọ́n ohun tí mo kàn gbọ́ clearly, òun ó mú àkùkọ rẹ̀ dàgbà. Èmi kàn pẹ́ sọ ni, ohun tí mo gbọ́ nìyẹn dáadáa. Yóò dàgbà, yóò fọhùn, yóò fọhùn. Gbogbo ohun táyé sọ yẹ kò lè fọhùn, yóò fọhùn lórúkọ Jésù. Yóò fọhùn. Gbogbo ohun táyé sọ yẹ kò ní fọhùn, yóò fọhùn jáde lórúkọ Jésù. Kò rí bẹ́ẹ̀ fún ọ. Bẹ́ẹ̀ ni ó sì rí. Ọlọ́run sọ pé òun mú ìrìn àjò ní ọdún yìí, ṣùgbọ́n ó tún béèrè fún sùúrù. Ó béèrè fún sùúrù. Àpé mi máa gbà mí kánjú lábẹ́. Kò ń dúdú amójútó lórúkọ Ọlọ́run kó mú ọkọ mọ́ ọ ṣe. Gbogbo àwọn tẹ́ ẹ nílò mọ́ gbogbo tíyàn nílò, gbogbo tẹ́ ẹ kó wá wá àti kọ́lọ́run kó mú ẹni yẹn wá. Tàbí ohun tí mo sọ pé ó ní sùúrù tí ń sọ ni pé tàbí òun fẹ́ mú ọ rìnrìn àjò yẹn, ṣùgbọ́n sùúrù, tàbí nǹkan kan ń bọ̀ ní ọ̀nà rẹ. You will not miss it in Jesus' name. Orí ọ̀fẹ́ yìí kó dájú fún yín o. Kẹ́ ẹ ráàánú gbà. Ẹ o, mo gbàdúrà fẹ́nìkan lọ́wọ́lọ́wọ́ báyìí, ilé ọkọ ò ní dílé yẹ̀yẹ́ mọ́ ọ lọ́wọ́. Ṣàmì dáadáa. Mo ń sọ, mo ń bẹ́ nìkan sọ̀rọ̀ báyìí o, nípa agbára orí ọ̀fẹ́ Ọlọ́run. Ilé ọkọ ò ní dílé yẹ̀yẹ́ mọ́ ọ lọ́wọ́ o. Ẹ o, gbogbo agbára tó ní kí èèyàn mófo jáde lórúkọ Jésù, ò ní mófo. Ẹ ṣàmì dáadáa. Gbogbo tó yẹ pé ah, gbogbo tí mo ní sì sọnù. Mo ń bẹ́ nìkan wí báyìí o. Lórúkọ Jésù, Ọlọ́run ṣẹ́gun yẹn fún ọ. Ọlọ́run ṣẹ́gun yẹn.
Gbogbo ohun tí mo ní ó sì sọnù. Ah! Lórúkọ Jésù, Ọlọ́run ṣẹ́gun yẹn fún ọ. Ṣàmì dáadáa, ṣàmì dáadáa, ṣàmì dáadáa. Ọlọ́run Ísírẹ́lì ṣẹ́gun yẹn fún ọ. Gbogbo ohun yẹn bàjẹ́ lórí ayé. Ọlọ́run ṣẹ́gun yẹn fún wa. Èmi náà kó ó ṣẹ́gun yẹn náà fún èmi náà. Ó ṣẹ́gun yẹn fún ìwọ náà. Ó ṣẹ́gun yẹn lórí ọmọ. Ó ṣẹ́gun ohun gbogbo tó ní òní sọnù. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ayọ̀ rẹ yóò kún. Mo ti fẹ́ ṣorí ọ̀fẹ́. Ayọ̀ rẹ yóò kún. Ayọ̀ rẹ yóò kún ní gbogbo ọ̀nà. Ayọ̀ rẹ yóò kún. Ayọ̀ rẹ yóò kún. Ayọ̀ rẹ yóò kún. Ayọ̀ rẹ yóò kún. Bẹ́ẹ̀ ni a sì rí. Jésù Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Praise the Lord. Ẹ jẹ́ ká fi sọ́kàn pé àdúrà tẹ̀síwájú láàárọ̀. Àdúrà yóò gbà ó. Ìjáde wa kó já sí ayọ̀. Ká bá láàánú pàdé. Ká Olúwa kó rán áńgẹ́lì rẹ̀ sí ọ̀nà wa gbogbo. Bẹ́ẹ̀ ni a sì rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. You are blessed. God bless you. Thank you for being here. Bye bye. See you later on. God bless you. Bye bye. Bye bye.